Mo mọ̀ kí yín o, arákùnrin àti arábìnrin òrófó. Ǹjẹ́ bí wọ́n bá ń pé ẹjọ́ ẹlẹ́jọ́ lòbí yàn kú sí, ṣó wá pọn dandan kí tiyín náà ò rí bẹ́ẹ̀? Ẹ ò sì jẹ́ kó dolí fún mọ́ lórí yín kó rèé sinmi. Àbí àwọn ẹyẹ tó ṣàṣù yín kì í ṣoní békebèke, àmọ́ ó kàn wá yà wá lẹ́nu bí tiyín ti jẹ́ náà ni. Ẹ n ò kúkú pè yín lọ́mọ àlè, àmọ́ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì tìró. Kẹ́ ẹ sì máa wá wò ó, ẹni ẹ̀ ń rojọ́ rẹ̀ kiri láì da ìpàkọ́ ògbọ́sù tì lòun, torí gbogbo wákàtí 24 tí ń bẹ nínú ọjọ́ lòun fi ń jáṣẹ́ ajémọ́ra ní tirẹ̀. Bó bá yá ẹ̀yìn ó pẹ́ ò láhọrí. Ẹ ó ṣe wá láhọrí nígbà tẹ́ ẹ ti sọra yín di bàbá olóyè níbi ká rojọ́ ọmọ ọlọ́mọ ká. Ẹ wá di yèyé amúlùúdùn níbi ká máa tẹnu bọlẹ̀ kiri. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe máa bá a lọ náà rí tẹ́ ó tún fi ṣẹ́ òun lọ́mọ lọ́wọ́? Ọjọ́ máa ń lọ lórí yín bíi kọjọ́ dà tó. Àwọn ò máa wí fún yín o, àdániwáyé á ṣí yín níyì.
Tó bá ń dùn mí jù ni wọ́n ní wọ́n dẹ̀ tó sọ pé n tó ṣojú èèyàn tó sọ pé mo wà ń bẹ ní tọ́ni ó búra tó búra tó ṣe é pè sí.